Ò lè fi pamọ́ra. Now I believe that love is real. You and me forever. Eternity magba. Till death do us part. A kò ní yára wa. Ooh, perfect us, yeah. Way. Perfect us, yeah. You and me forever. Perfect us.
Wakey, wakey. Babes.
Oh, Ademi. How are you?
I'm alright.
You're dressed already.
Like that now. Fẹ́ máa lọ bí iṣẹ́ nìyẹn.
All right now. Have a nice day.
Kí ni nice day? Ṣé kò yẹ kó ti dìde kó wá fún mi breakfast? Èmi ní nice day.
You just living like that? Come, Joe, wash me check.
Gẹ́gẹ́ bí ejò tí mo jẹ́ àbí.
Yes. Mwah. Bye.
Bye.
Yeah, babe, what's up? How far? Ah, wo, I'm still on the bed. Ó lè ṣe àná. Ah, no, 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 no. Wo, jẹ́ kí n dúpẹ́. O ò mọ oore tó ṣe fún mi lánàá yẹn at all. Seriously. Ah, no, no, no. Wo, bó dọ̀pẹ́ ni mo wà báyìí kí n máa dúpẹ́ ló kù. Ẹ̀hẹ́n. Yes, now. Mm. Wo, má worry. A máa máa rí ohun rere báyìí bára wa ṣe. A dẹ̀ máa pẹ́ fúnra wa. Ṣùgbọ́n, ìwọ náà pẹ̀lẹ́. Yeah, sure, I'm good. Babe, babe, babe. No, no, no. Ademi wa on call. Let me call you back. Yes, yes. Yeah. Ademi. I'm good. No, mo ti dìde now. Mo serious, mi ò sí lórí bed, mo ti jí látàárọ̀. Oh, okay. Okay, sir. Yeah, even though call kí lorúkọ ẹ̀ tẹ̀lé jí mi, Lorita. No, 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 she's fine. She just called to check up on me. Yeah, sure. Ah, ah. Okay, sir. Mo ti gbọ́, sir. Ah, àbí náà kí lẹ expect n sọ? Oh, okay, okay. Màá check. All right then. Go ní nice day. Go, Joe. Go ní nice day. I'll talk to you much later. All right then. Bye. Man. Wow.
You're here.
I didn't.
Babes.
You come back early. What happened?
I was hurrying home to come and see you now.
Just joking. Just joking though. It's good to have you back home.
Thank you. Good to be back. Ah, oúnjẹ chinchin mi. Oh, tiẹ̀ ní kò dúró dè mí. Eh?
Before uncle, didn't you eat anything outside?
Marriage is for better for worse. We do anything.
Ah, does it come with sharing chin chin too?
Yeah, now. It's better. This is better now.
Hey!
Enjoy yourself now.
Ademi, didn't you eat anything outside?
Darling. Me? When my beautiful wife is preparing something for me at home.
Mm-hmm. Ah, I'm blushing.
Mm-hmm. Ṣé lè wà boring jù fún ẹ ṣá?
Hmm. Very boring, no. What can I do?
Pẹ̀lẹ́, má bínú.
Thank you.
But don't worry. Ṣe lọ sókè jẹ́ sáré fi speed refreshing up. Tí oúnjẹ bá ti wọ ikùn tán, tọmọkùnrin bá ti level up.
Ah.
Wọn náà ṣàmọ̀ pé àti excite ẹ̀ òun ló rọrùn jù fún mi náà.
So you want speed?
Ah, speed ni pàápàá ní gbogbo ẹ̀.
Mm. Okay, oh. Since tí o fẹ́ fi speed lọ freshen up, jẹ́ kí èmi náà fi speed lọ set up dining before kó tó ṣe tán.
So a máa fi speed pàdé ra wa ní dining room.
Ah, o ti get ẹ̀ jù. Mm-hmm. So just take your bag upstairs. Let me just like that.
Okay. All right, love.
Mm. Yeah, take.
Kí leléyìí?
Iyán ni. Noodles, of course.
Èmi náà ṣàrí pé noodles ni, but why tó fi jẹ́ pé noodles ló fẹ́ fún mi fún oúnjẹ alẹ́?
Hey, Ademi, the way you sounded on phone as if you are very hungry. So I had to quickly think of one or two things to put together. And it's only noodles that I can put together within a few minutes. Because to manage in place order for instance, it might take hours. So they're like, okay, let me quickly do this one for you.
Kí ló fẹ́ order?
Your favorite, of course. Rice and beans, plantain.
Ìwọ náà ṣáà mọ̀ pé mi ò like noodles. So please, next time, please just make me a nice meal.
Okay. Don't worry. Tomorrow, I'll level up.
Level up, kini?
Level up, of course. I'll change it. Don't worry.
Nǹkan tó level up.
Just manage it.
Level up kọ́.
Hey. Don't worry, you'll be fine.
Thank you.
You're welcome. Is this sweet?
It's noodles.
Mm. Welcome, darling.
Ìyàwó, eléyìí tó fi ẹ̀rín fi pàdé mi lẹ́nu ọ̀nà báyìí, ṣé ìyẹn tún nice o, ṣé bóyá màmá rí nìyẹn?
What do you mean now? Don't spoil the fun, jàre.
Ah, okay, má bínú o, má bínú. No, ìjókòó is later things. Yẹn kọ́kọ́ lọ sókè náà kí n lọ freshen up. You know how it is now. So that màá lè padà wá jẹun so that everything will, ó máa set dáadáa. Eh?
Babelito.
Èmi nìyẹn. That's me, that's me, that's me.
Mo ti gbọ́ o.
Mm?
Ẹ máa lọ. Okay, hey, hey, hey. Take your bag.
Okay. Mm. Thank you.
Let me arrange your food. Ó tẹ gbọ́ issue nípa Loretta. Mo máa sọ fún ọ, sí, má dédé máa tẹ̀lé any random guy around. Go focus lórí Lanre alone, which is better. But she won't listen, no. Seriously. I'm getting fed up. Ah. Ademi, won't you say anything?
I'm so sorry, darling. The food is so good.
You understand,
It's so nice, so nice.
Mo mọ̀ pé ó dùn, but at least ọ̀rọ̀ ni mò ń sọ wá tẹ̀ fi sí.
You know what's not allowed now?
Which is?
Talking while eating.
Ademi, you can still talk when eating.
Mm?
But what is not allowed is eating and japosaya.
But báwo lèèyàn ṣe máa bóúnjẹ yẹn dùn if you don't pour something on your shirt? It's normal now.
I hear, I understand. But at least, should have said something.
Má bínú, má bínú. So about, who was that again?
Loretta now.
Loretta. About Loretta, what happened to her sef?
Ah, I'm telling her to focus on Lanre alone. Instead of jumping from one man to another. Abi?
Chicken you bad, man. Shit.
Ah, ah, Ademi, ṣó lè tó yẹn ni? Ṣá, eat, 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 eat.
Ṣé.
Gbé jẹ, gbé jẹ, gbé jẹ.
Loretta, Loretta, kí n gbé jẹ.
Nice one. Hey, that's not supposed to end. Wá ṣe eré. Nice one, nice one. Can't see?
You like Abi? Of course, ẹ̀yin obìnrin ṣáà ni, àbẹ́yẹn kọ́.
Ah, before uncle. Ah, what do you expect? See, we women, we are influenced by the heart. While you men are influenced by the head. Ìyàtọ̀ obìnrin yẹn táwọn obìnrin fi jẹ́ ẹni ọ̀wọ̀ and tẹ́yìn ọkùnrin fi jẹ́.
Kí ni ẹ̀?
Ẹni ìyà náà, ẹni ìyà, you know?
Eh?
Mm-hmm.
Ah, okay. So èmi lẹ́ni yẹn, àbí?
Ah ah, Ademi, I didn't mean it like that. I didn't say that.
No, no, it's okay.
Mo generalize it now.
Mo generalize ẹ̀, so mi ò ṣọkùnrin àbí? Ẹranko ni mí. Ẹrúkú ni mí àbí?
No, no, Ademi, mi ò mean ẹ̀ báyẹn tó tọ́.
Mean ẹ̀ báyìí.
Mi ò sọ bẹ́ẹ̀ tó tọ́.
Dídé jàre, stand up for me.
Ah ah. Ademi, where to? Bó ló ń lọ? Ṣé nǹkan tí mo sọ sí ló ṣe sáré dìjà?
I want to go and get a cup of water.
Oh, okay. Please help me with a cup of juice.
Ah, ah, juice lásán lásán. Nothing more, nothing less, ma.
No, just that.
Cold or warm?
Chilled one, jọ̀ọ́.
Ah, yes, ma.
Thank you.
Yeah, you're welcome, ma. Oṣì. Ẹni ìyá.
Ìyẹn tí ẹ lè bẹ ṣeré. Ah ah, I wasn't talking about you o. Mo generalize ẹ o. Ah ah. Hey, Adémi, kí ló ṣẹlẹ̀? Juice mi dà?
Ó rè lọ́wọ́ mi.
Kí ló mean? Ṣé mi ò rí iná ni? Kò sí nǹkan lọ́wọ́ ẹ̀ mẹ́.
Exactly bí ojú ò ṣe dùn mí náà yẹn tí mo wọnú kitchen yẹn tí mo rí pé òun order oúnjẹ tí èmi jẹ, Tẹ́niọlá. Eh?
Hey, Adémi, kí ni big deal pé mo order oúnjẹ? Ṣé àìṣe ń order oúnjẹ ni?
No, can you hear yourself? Can you listen to yourself? Ṣé o gbọ́ nǹkan tó ń fẹnu ara ẹ sọ? Don't you know that things ought to be different now that you are my wife? Eh?
Adémi, what is the difference? Ṣé àìṣe ń make order ni?
A lot is the difference, Teniola. A lot. You should be making the food that I eat as your husband. Láṣẹ pé òun jẹ́ sè.
Thank God you said it. Pé láì ṣe pé mi ò mú oúnjẹ sè. Ademi, I'm not used to cooking for you and you know it. So why are you ranting about this issue?
I see. Now listen to me. Mo fẹ́ sọ fún ẹ wípé dandan ni fún ẹ láti máa take advantage of àwọn nǹkan tó wà nínú kitchen yẹn kí o máa fi ṣe oúnjẹ fún mi. Moving forward, mi ò fẹ́ kó ever order oúnjẹ fún mi mọ́. Do you understand me?
Tobi, is that an order?
Yes. If that's how you choose to see it, then bó ṣe rí nìyẹn. Yes. Panam, panam. Panam, panam. Babe, orí ọba máa ṣọ, orí ọba máa ṣọ tí máa wọlé ni. I was thinking pé bí a kí n wọ check yìí, but wọ́n pè ní weekend, so it's a bit too serious. Bí a kí n wọ native blue yìí. Wọ́n lọ sọ pé mo máa ń like tí máa wọ blue yìí. Babe. Teniola. Ṣebí wọ́n mò ń pè?
Okay.
I said you should please come and help me pick something to wear.
Ṣé wọ́n wá jẹ́ baby ni? Oh, they pick anything. Yes, I have a breakfast to feed.
When trouble sleep.
Babes, is that how you used to do?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ lọ tidy up bedroom kó tó di order.
Wá jẹun.
Ẹ ṣé.
Ah ah. Tenny, don't be like that now. Ṣáà ń jà ni. Ó lè wá join me now. Hmm? Ah, oúnjẹ yẹn dẹ̀ dùn. Ó dùn gan, you're really missing o. Mm-mm. Don't worry, I'll leave this big meat for you. Ńlá yìí, this one. Mm. And it's really nice, oh. Mm? Thank you, my darling. Tenny. Don't worry, I'll leave one meat for you. Hmm? This big one. Ẹ kúṣẹ́ o, my dear. Babes.
Good night.
It is not a good night while you go to bed with a chip on your shoulder. Jọ̀ọ́, jẹ́ ká sọ̀rọ̀.
Sorry. Jẹ́ ká sọ dọ̀la. I'm very, very tired right now and I need to sleep. Please.
Babes, our people say that a matter that we should discuss at night should not wait till the morning to be discussed. Jọ̀ọ́, torí Ọlọ́run, bá mi sọ̀rọ̀ jọ̀ọ́.
Okay, fine. You want to talk. And Joe, breathe. Because tomorrow I have so many orders to make.
Sórí ọ̀rọ̀ ọ̀dà yìí gangan gangan tó máa ń tẹnu mọ́ yìí gangan gangan ni problem mi. Yes.
Hey, ṣé ò ń gbọ́rọ̀? Ṣé bí wọ́n ló fi order kan mi? And I didn't make order right from when we were courtship. So why tó yẹ kó wá marry and say things now change? Why?
A jẹ́ pé bí wọ́n ṣe rí nìyẹn o. Èmi rí bẹ́ẹ̀ o. You see, èmi rí as your responsibility. Yes, as towards me as my wife. Kò lè yẹ kó máa fàjà láàrin mi àti I don't kò yẹ kó máa fa wàhálà. Eh?
Really?
Yes.
Ṣé òun ló wá jẹ́ pé anytime tó bá ti fẹ́ bá mi sọ̀rọ̀ order or anytime tó bá ti fẹ́ like make me see something wrong in it, wàá máa jájú mọ́ mi sọ̀rọ̀? Why? Does it worth it?
My darling, firstly, jọ̀ọ́, má bínú sí mi.
Má bínú. I had no right to scream at you. Mo ní right láti jájú mọ́ ẹ. It was wrong of me. You're my wife and I should treat you with respect. But also, èmi feel pé gbogbo kíní, all these things, èmi ní kí ọmọ order oúnjẹ káàkiri, ó yẹ ká ti stop ẹ̀ now. Ó yẹ kí gbogbo kíní, ó yẹ kó ti stop àtìgbà tó ti di Mrs. Stella now. Eh?
Eh, you should have talked to me politely about it. You should know that I don't have a thing for assumptions. Ó ti jẹ́ kí ordering of food kún mọ́ mi lára. So mi ò dẹ̀ rò pé ẹ kó change after 30 wed.
Babes, mo rántí ìgbà tá yìí in court. Every morning you send me a beautiful love poem. Àtàtìgbà láti marry. Gbà ló send poem sí mi gbé. Hmm? When last did you send me a poem? Ó ti pẹ́ now. Ṣé mo bẹ́ẹ̀ já ni? These things happen. Eh? Look, I'm sorry. I'm sorry that you feel bad about everything that has happened. Pé mo jájú mọ́ ẹ, all those things. I'm sorry. Mi ò kàn fẹ́ ká jà ní jọ̀ọ́. Má bínú sí mi. Ṣó ti gbọ́ bẹ́ẹ̀? My darling.
Mo ti gbọ́.
Baby girl.
Mo ti gbọ́.
Má bínú now, eh?
Mi ò bínú mọ́, mo ti gbọ́.
So case closed. Case closed.
Case closed.
Kí o ṣe.
What's that?
Ó dáná, má bínú.
It's deep on the inside. Mi ò lè fi pamọ́ra. Now I believe that love is real. You and me forever.